Ẹ kú dédé ìwòye o, ẹ̀yin èèyàn wa nínú ilé. Ẹ káàbọ̀ sí orí Aláròye Online TV ní abala ti ìlera lọ́rọ̀. Nǹkan tí a máa máa sọ̀rọ̀ lé lórí lẹ́ni, òun náà ní nǹkan tí gbogbo wa mọ̀, èso mango. Mango, a máa máa sọ̀rọ̀ nípa èso yìí. Bákan náà, ewé ẹ̀, báwo la ṣe lè lo ewé mango, báwo ni a ṣe lè lo èèpo mango àti egbò ìdí ẹ̀. Gbogbo nǹkan tó wà lára mango yìí pátá, òun ló wúlò. Ká kọ́kọ́ sọ̀rọ̀ nípa èso yìí. Èso yìí dára gan ní jíjẹ. Àsìkò ẹ̀ gan láti ẹ̀wà yìí, àwọn èèyàn á máa jẹ dáadáa. Ṣùgbọ́n kí ni àǹfààní ẹni tó bá ń jẹ mango yìí? Àwọn àǹfààní wo ló wà ńbẹ̀? Àkọ́kọ́ náà, wọ́n máa ń boost immune system wa, á jẹ́ kí a ní okun dáadáa. Ìyẹn nìkan kọ́, a máa jẹ́ kí a ní agbára dáadáa. Bákan náà, antioxidant ni. Ìyẹn ni pé ẹni tó bá ní bíi àwọn nǹkan kan tó máa ń fa ọgbẹ́ ẹnu, tó bá ń mu dáadáa, kìíní yìí ó máa pa dẹ́. Bákan náà, nǹkan kan wà tí olóyìnbó tí wọ́n ń pè ní calories. Òun ni nǹkan tó jẹ́ pé tó bá pọ̀ jù nínú ara, a máa fà á kéèyàn padà ní ìtọ̀ ṣúgà, tàbí ká ní pé kí ṣúgà èèyàn kó máa high. That's why téèyàn bá ń jẹ irú nǹkan tí a mọ̀ ní mango yìí, ó máa ṣe ìrànlọ́wọ́ eléyìí tó pọ̀. Dákan náà, tá a bá ń jẹ mango dáadáa, ó máa ń jẹ́ kí a lọ sí tọ́lẹ́ẹ̀tì déédéé. Ìyẹn ni pé tá a bá fẹ́ lọ ṣẹ̀yọ́, ẹ̀yọ́ wa kò ní nira púpọ̀. Tẹ́lómi bá fẹ́ ṣẹ̀yọ́, tó bá rí pọ́ máa ń le púpọ̀ jù lásìkò mango yìí, wọ́n gẹ́ jẹ́ láàárọ̀, tó bá jẹ́ tó wá mumi gbígbóná lé, wàá rí i pé ká tó rí bíi 30 ìṣẹ́jú sí wákàtí kan, wàá rí i pé ń ṣe lọ ṣe ìgbọ̀nsẹ̀. Ìyẹn nìkan kọ́, mango ó dára púpọ̀. Èèpo ẹ̀yìn ẹ̀ ní jíjẹ, ká máa jẹ èèpo ẹlòmíì. Ẹ mọ̀ pé a máa ń sábà bó èèpo ẹ̀yìn ẹ̀, ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ gbà, ẹni tó bá lè fọ èèpo ẹ̀yìn ẹ̀ dáadáa, tó jẹ́ dáadáa, ó bá tiẹ̀ ní diabetes, ó máa jẹ́ kí ó máa lọ́ọ̀lẹ̀, kó máa lọ́ọ̀lẹ̀, kó ó dẹ̀ tún máa ń ṣiṣẹ́ fún ọ̀pọ̀ ní fibre gan àti iron. Yẹn ni pé mango tí wọn náà tó bá gọ́gùn ẹ̀ tó rí, wàá rí wípé à ó dáa lára gan. So ìyẹn nìkan wá kọ́, ewé ẹ̀ wá ń kọ́. Ewé mango ìyẹn gan wá ní àwọn nǹkan tó ń ṣe nínú ara ló wá pọ̀. Bó ṣe wà yẹn, ìjà mọ̀ pé ewé mango yìí, kọkàn tí ẹ̀mí kó boil ẹ̀, tó bá jẹ́ ọ̀mọ̀nú ẹ̀, ọ̀mùnú ewé mango yẹn, tó bá boil ẹ̀, tó bá máa ń ní àìsàn ọ̀rẹ́ rẹ̀, ibà ọ̀rẹ́ rẹ̀ nínú ara, tó bá bẹ̀rẹ̀ sí nílò, ó dára gan. Bákan náà, tó bá wọ ewé mango yìí, tó wá mú ewé gúrọ́fà, tó mú un mọ́ méjèèjì, tó boil ẹ̀, tó bá boil ẹ̀ yẹn, wọ́n máa jẹ́ kí irun orí ẹ̀ kó máa gùn dáadáa, then skin ẹ̀ ó máa máa jáde dáadáa. Ìyẹn nìkan kọ́, ewé mango yìí kan náà, tí a bá lè gbó, tá a gbó dáadáa, tá a wá mú ewúro, ewé ewúro, tá a fi mọ́, tá a gbó, tá a fomi gbó dáadáa, ìwọ tó bá bẹ̀rẹ̀ sí ní mu, tó bá tiẹ̀ ní ìtọ̀ ṣúgà, ó máa máa já wálẹ̀ ni, ó máa máa wálẹ̀. Confam ni mò ń fún yín yẹn. Ṣé wàá rí èèpo mango yẹn ni pé èèpo ara ẹ̀, iṣẹ́ ẹ̀ ti pọ̀ jù, torí tí bá ní máa kà á, kò ṣeé kà tán. Àwọn ẹlòmíì wọn, ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ pé a máa ń fi ń ki àgbo ibà, ṣùgbọ́n àgbo ibà yẹn nìkan kọ́ ni mo tiẹ̀ fẹ́ sọ nípa ẹ̀, bí kò ṣe pé tá a bá mu, tó o bá gún un, tí a wá fún omi ara ẹ̀ jáde direct, ẹ̀yẹn lè gún un ní tútù. Tó bá gún un bí oje bí oje báyìí, ó máa ń wà lára ẹ̀. Àwa tó bá fún omi yẹn jáde, a lè fomi díẹ̀ sí i, tó wá gbé e sẹ́gbẹ̀ẹ́ kan. Tó bá jẹ́ ẹni tó jẹ́ pé ó máa ń lo bí ọtí, bí ọtí láti fi mix nǹkan, tó wá fi ọtí tí ẹ̀ tó fi sí i, á wá sẹ́, á gbé sínú ike kan. Tí ọba rí kó bá ní typhoid tó kọ̀kì gan, tó ti chronic sí ẹ lára, ìwọ kẹ̀ mú bíi sọ́ọ̀tì 2, kó wá da míìkì sí, kó mú, ó máa dàbẹ́ ni pé kinní yẹn ló fi síbẹ̀ ni, á gbá typhoid ara ẹ lọ. Ìyẹn nìkan kọ́ o, ohun yìí kan náà, tí o bá mú un ní ẹni tó bá jẹ́ pé ó ní àìsàn ọkàn, ó máa ń ṣiṣẹ́ fún un. Ṣùgbọ́n ní bí a ṣe máa ń ṣe yẹn, ṣùgbọ́n níwọ̀nba àsìkò tá a ní mọ́, tó bá ṣe ń wo Aláròye Online TV, wàá máa bá wa pàdé, wàá sì máa jẹ àwọn àǹfààní tó pọ̀. Orúkọ mi náà ní Alàgbà Sulaimon Oṣùọlálé. Aláròye Online TV, ẹ máa wò ó. Ó dìgbà kan náà.